Ya'u bá a ti pọ̀ tó ìyá wa tó ń rojọ́ ìyá dákun torí Ọlọ́run. Bẹ́ẹ̀ a bá tún sọ̀rọ̀ àfúrásì sọ̀rọ̀. Wa ma nasu illa amila nífa àmìlò. Mọ́mú Ṣáfì ló sọ bẹ́ẹ̀. Yutabiru ma yubni wa akharu rafi'u. Bàbá wa yìí, bàbá wa yìí, bàbá ọlọ́mọ, ẹ wá jókòó, ẹ wá jókòó. Ìṣẹ́jú 5 mo fẹ́ lò. Ẹ wá jókòó, ẹ wá jókòó. Àyè wá jókòó, bàbá tó sọ̀rọ̀ yìí. Subhanallah. Ayé jókòó. Bàbá Sheikh Adam, bismillahi qul huwa Allah. Bàbá Mudiru Markaz. Ọlọ́run jẹ́ mi ogun. Má bàa tí wọ́n jẹ́ Ọlọ́run. Méjì lè yàn láyé. Ẹlòmíín ṣàdúrà fún ẹ tí òbí náà. Bí kókú tèmi tọ̀la ni. Àwọn èèyàn pọ̀. Al-Qur'ani sọ̀rọ̀ wọn. Àwọn kan sì ń bẹ as-sabiquna bil khairat. Ó ṣe àdúrà ó ti dénú ẹ̀. Ọlọ́run bàbá Mudiru àtọ̀tá lé àtọ̀tá òde má jẹ́ ó jẹrin wọn. Wọ́n yà Al-Qur'an al-azim. Gbogbo ẹni bá dákẹ́ yóò jèrè ọmọ. Gbogbo ẹni bá ti dákẹ́ láàyè táwa yìí yóò jèrè ọmọ. Mo kí bàbá wa láti apá àlàáfíà, bàbá wa Akílagun, mo kí bàbá wa Maulana Sheikh Yusuf, mo kí bàbá wa Imam, mo kí bàbá wa, mo kí bàbá wa, mo kí bàbá wa, mo kí àfa wa Kamaldeen Yusuf Seriki, mo wá kí bàbá wa
Engineering.
Tí Ọlọ́run gbé sáàdé lọ́wọ́. Níjọ́ tí wọ́n ti lo dáwọ́lá bọ̀, Ọlọ́run ò ní kó yingi, kò sì ní yingi ní àdá àwọn tó bí. Níjọ́ tí àfa Kamaldeen bímọ, mo rí ẹ̀kọ́ kọ́ lára yín púpọ̀. Kì í ṣe gbogbo ẹni tó gbé lọ́dọ̀ àfáà náà ló ṣe lọ́dọ̀ àfáà. Àwọn àfáà la burú jù. Àwọn àfáà, gbogbo àwọn tó gbé lọ́dọ̀ àti ẹ̀ wọn bó gbèsè ayé wọn ṣe rí. Bàbá wa àgbà Mọ̀lánà Sheikh Zakaria, bàbá ń kàpítò, báwọn bàbá ní bàbá ń bàrígà, bàbá ń kàpítò náà wà lọ́dọ̀ ṣe wọn lágége. Ọlọ́run wọlé agbára Ọlọ́run, àdúrà kan ní ma ṣe fún yín. Bísímù kẹ́ra àwọn àgbàlagbà fi ń pààyàn, wọ́n sì fi ń tú yẹn lẹ̀. Gbogbo gbàtẹ́ bá ti tú yóò máa tú. Gbogbo gbàtẹ́ bá ti ń dè yóò máa dè. Ọlọ́run agbára Ọlọ́run méjì wá láyé, Ọlọ́run ò ní ṣe yín lẹ́ni àná. Téèyàn bá ti lo gbogbo ní bàbá Mudiru Markaz, wọ́n téèyàn bá lo dáwọ́là ọdún 10, tí dáwọ́là yẹn ò bá dàrú, wọ́n ní kò tún lè dàrú mọ́. Ẹ ó ti wá kọjá ọdún 10 àti nǹkan 20 ọdún. Ọlọ́run jẹ́ mi yóò kùn. Bisimilahi rahman rahim. Kullu kara dablenu kara maskuri kara kana lawlana kara ainu kara abu kana kara Allahu kana aliman hakiman. Allahumma amin. Ilé àfọwọ́ ẹ̀ bọ́jú. Àwọn àkàmọ̀dí ayọ̀jáde mọ́kàsí lọ́dún kan náà pẹ̀lú bàbá wa yìí. Ẹ fi owó lẹ̀ náà. Kéèyàn bí máa láyé. Ọlọ́run sọ fún àlejò wa Muhammad. Ọmọ bíbí nínú Al-Qur'an ó pè é ládánwò. Kí ló tó fi jẹ́ àdánwò níbòmíì ó pè é ní oore. Méjì ní bímọ bímọ láyé. Al-Qur'an kúrúfẹ̀ fún wa. A'udhu billahi minash shaytanir rajim. Wá sí ní ọ̀ní pọ̀. Àbá kánjú. Àwọn bí òtí ní pọ̀ yóò yapa. Bismillahir rahmanir rahim. Ọlọ́run yẹ al-malu wal-banuna zinatu hayatid dunya wal-baqiyatu s-salihatu khayrun 'inda rabbika thawaba wa khayrun amala. Ọlọ́run yẹ al-malu, alájì, ó ní owó. Ẹ̀wọ̀n lọ́hùn. Al-malu, owó, gbogbo wájọ ń wá lónìí táyé fi bàjẹ́. Wal banuna àti ọmọ, zinatu hayatid dunya. Ó ní owó àtọmọ lè sọ́lé ayé o. Báwo ló ti jẹ́ sọ fẹ́ni tó bá wù ọmọ dáadáa? Wọ́n pè é kan ní tarbiyatul awlad. Àná Muhammad ó wá tu àyà yẹn nínú tíra yẹn. Ànábì ní nǹkan méje lèèyàn fi ń wọ ọmọ, tí wò bá ní méjèèje tàpá sí oúnjẹ ọmọ. Bàbá nípa àtúntò lónìí wí. Tó o bá ní méjèèje ò lè jèrè ọmọ. Wọ́n tó ń rojọ́ yẹn máa rojọ́. Máa rojọ́. Ẹ bẹ̀rẹ̀ alákọ̀ọ́kọ́ aláìdí ẹ̀kọ́ ní síbí. Àkọ́kọ́ ní ọ̀rọ̀ láyé.
Ẹ fi Ọlọ́run tọ́ ma yín. Bẹ́ẹ̀ ọba ń lọ́lọ́run kò sí nǹkan kan fún. Wọ́n máa kọ́ ọ́ ana falaysa huwa. Tàbá wẹ̀yìn Ọlọ́run ni kò sí tó dún láàyè Ọlọ́run náà ní. Lọ́tọ́ Ọlọ́run ò bá dún mọ́ ayé òní dá yọ̀. Máa ń pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Ẹni Ọlọ́run gbogbo ẹ̀rẹ́ wúlò. Wallahi azim, mo fà lùkọ́rán ìbúra agbélé kalẹ̀ mo ti pọ̀ ìwé nìkan. Bàbá yìí wá dáa. Bàbá ẹlòmíì ò ní kankan tí ó ń ṣe báyìí. Àwọn afá àmúṣọlẹ̀ kan aburú púpọ̀ á kàn máa wò ẹ́. Bàbá tó jókòó yìí ló la fẹ́ pa ní fẹ́ kọ́ bùkátà wọn, àmọ́ ìwà yìí dáa. Ẹ bẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó ń pè ní maras. Wọ́n ń pè ní àlàáda, kò sẹ́kọ̀ọ́ láyé mọ́ o. Ọmọ mi ò lè tẹ̀bà. Bàbá ayé náà mo ń tú yẹ o. Àná Mahama. Ó ní tẹ́ tó fi jẹ́ bá kí á tún sọ̀rọ̀ nínú ayé yẹn. Ó ní òun náà ní kí èèyàn ní ádà. Èèyàn lè kéwú kó kàwé kó má ní ádà kó má lẹ́kọ̀ọ́. Ọ̀tọ̀ lẹ́kọ̀ọ́. Ẹlẹ́ẹ̀kejì jáde tó ọmọ ẹ̀kọ́ ọmọ yìí lẹ́kọ̀ọ́ o. Gbogbo wọn tágbàlagbà ń bọ̀ tó ní kọ́ ọmọ ẹ̀ sá wọlé kó má bàa gbẹ́rù kó o lè jèrè ọmọ. Gbogbo yàrá jẹ́ lọ́dọ̀ tiẹ̀. Ó di mélòó? Àwọn ọ̀gá wọn kánjú. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ́ ẹlẹ́ẹ̀kẹta Yorùbá ní Mahama. Ẹ̀ àtàwọn èèyàn fẹ́ gbọ́. Ẹ bá fẹ́ gbọ́ Yorùbá ní Mahama. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ní àtẹ̀lẹ́yà àtàlẹ́ ẹ̀rọ ọmọ lọ ilé ẹ̀kọ́. Lẹ́yìn ò bá lówó yunifásitì lẹ́kọ̀ọ́ ọmọ rẹ kọ́ṣẹ́. Lẹ́yìn bá ń tọ́ lọ́hùn òun ní foundation tó bá kọ́ ní mọ́ra, which is Adam, òun lẹ́lẹ́ẹ̀kejì wọ́n á rán ọmọ lẹ́kọ̀ọ́. Àwọn ìyá tó jókòó ìgò sí tó ń jẹ lẹ́yìn wọn lè ṣiṣẹ́ mọ́. Àfáàní ó ń kà bọ̀, ó ń kà bọ̀, ó ní ẹ̀kíní kan ní sèbá wàtà sọ́ọ́bí, ó ní wọ́n sẹ̀lẹ̀ súnà kú wà tó ní wọ́n ṣẹ̀báàbùn ó wá kà lórí 70 ní ìwé ìyá wa o, àwọn ọjà tó wọ́n ti ju 70 lọ àbí 80. Tẹ́lẹ̀ bá ti dàgbà títí di kan o ò ní lè ṣiṣẹ́ mọ́. Torí àsìkò mo ti ń gé àwọn ọmọ ló ń bá àwọn ìyá yìí sìn, wọ́n ti ṣe sẹ́yìn o, jẹ́wọ́n náà ọ̀rọ̀ ọmọ ẹlẹ́kọ̀ọ́ pẹ̀lú lórí ìyá gèlè. Àwọn ọkùnrin gbogbo alájẹ fìlà yìí, ilé ẹlòmíì jó o. Ẹ̀yìn ọba ẹ̀dá Mahama. Ẹlẹ́ẹ̀kẹrin, Mahama láti sú yìí nílẹ̀ àbáwáyé. Àwọn bàbá nǹkan ojú kan yín o. Gbogbo wọn tó ń rán ọmọ ẹ lọ́tí, ìwà Abú yóò rè gbòmú o. Ẹlẹ́kọ̀ọ́ má bínú torí Ọlọ́run. Ọmọ yìí yóò rè gbòmú. Wọ́n tó ń rán ọmọ ẹ sìgá, wọ́n á lọ fa tọ́lẹ̀tì. Ìwà ẹ̀dá Mahama. Ẹlòmíì ò mú gbó ní yàrá, tọ́lẹ̀tì ní ti mú. Táwọn ta ló mú gbó? Gbogbo gbà ń gbóòórùn wọn nílé kejì ni. Lọ́tà wà kéré lẹ́yìn ó bá mú gbó, ẹ̀kúlé láti lọ́ mú gbó, ẹ̀rọ tó ń pè lẹ́kùlé orí àkìtà. Bọ̀dá ó fi tiẹ̀ mú gbó, wọn mú gbó ń gbòòrò báyìí, wọn mú. Ẹ̀kúlé láti rí wọn pé bọ̀dá ó fi mú gbó, wọ́n tó bá jẹ́ra ó fi má bínú. Ẹ bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kẹrin, màá lọ láti sún yìí mẹ́ra àbáwẹ̀. Nígbà wo bá.